Ẹ̀rù rẹ tó bá wọ Ọlọ́run, ẹ̀rù rẹ tó bà. Ah! Ẹ̀rù rẹ tó bá o Ọlọ́run, ẹ̀rù rẹ tó bà. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, a kú oríire. Yọkúlú yọkúlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀, ọkọ yọké. Yọkúlú yọkúlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀, ọkọ yọké. Ah! Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ọmọ Oòduà, ọmọ Òtúfẹ̀, ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀. Bèmi ò bá lè dúpẹ́, a jẹ́ pé mi ò mọye. Bèmi ò bá lè dúpẹ́, a jẹ́ pé mi ò mọye. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ń ṣe fine bàrà kiri. Bèmi ò bá lè dúpẹ́, a jẹ́ pé mi ò mọye. Èmi dẹ̀ mọye. Ah! Ọmọ Yorùbá, a kú oríire. Ah! Ọlọ́run, irú ìbínú báyìí ni kí àwọn ọ̀tá àwa ọmọ Yorùbá máa bí o. Irú inú báyìí ni kó máa bí. Kásà sí wọ̀ kẹ́fún wọ̀ kídè wọ̀. Ah! Àwọ̀ àsẹ́yìn tirẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní wá àwọ̀ sẹ́yìn báyìí. Ọmọ Yorùbá, ẹ̀ lè believe pé lẹ́yìn ìgbà táwọn Fúlàní cabal, àwọn state elder caliphatarians in Futa Jallon, which means àwọn àgbààgbààgbààgbààgbààgbà nínú òwò Fulanism slash terrorism, àwọn tó jẹ́ pé àwọn gbọgbọgbọgbọ ló move mọ́tò Fulanism tó tí wọ́n sponsor, tí wọ́n ń ṣe oríṣiríṣi nípa ọ̀rọ̀ pé kí Nàìjíríà kó lè gba, kí Nàìjíríà lè jẹ́ estate wọn, gẹ́gẹ́ bí bàbá wọn Sardauna of Sokoto ṣe sọ́jọ́ kìíní àná. Àwọn fún ara wọn ti wá fi ọwọ́ ara wọn fi ó tó gẹ́ sọ̀rọ̀ lẹ́yìn sọ̀rọ̀ wọn Nàìjíríà bọ̀ wọn ò mọ̀. Ìdí nìyẹn tó yẹ sọ pé àsìkò tá a bá ń bínú, ká má máa ṣe kankan. Ẹ gbọ́, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, kí la ó fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún owó kò tó fún ìyìn rẹ. Ẹ ṣé o bàbá. Ah! Ọmọ Yorùbá, àwọn Fúlàní wọ́n ti fi ọwọ́ ara wọn fi jáwé ó tó gẹ́ fún gbogbo region tó wà Nàìjíríà. Ṣe kó gbẹnu tán? Ibẹ̀ nìkan kọ́ là ń lọ o. Nǹkan mẹ́ta ni mo mú wá fún wa lénìí. Mo lè bẹ̀ Ọlọ́run pé mẹ́tẹ̀ẹ̀ta kọ́lọ́run jẹ́ ká lè sọ kákòkò kásìkò tó lọ jù. Aláàkọ́ ń bẹ̀ ni wípé tẹ bá rántí dáadáa, ẹ̀yin tẹ bá ti ń tẹ̀lé mi, ẹ rí pé ẹnujọ́ mẹ́ta yìí à ń gbé ọ̀rọ̀ kan wá sórí afẹ́fẹ́ tó jẹ́ wípé lórí bí àwọn Fúlàní cabals ṣùgbọ́n ṣe ń bẹ àwọn èèyàn káàkiri kọ́ máa bá àwọn bẹ olóyè Sunday Igboho láti yé dí àwọn ọmọ àwọn lọ́wọ́ mọ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ti Kwara tó tiẹ̀ kọjá yìí. Àwọn Sultan Sokoto, àwọn Fúlàní elders, àwọn Futa Caliphate, àwọn tó yẹ pé àwọn gbogbo náà make a decision fún Fúlàní tó wà nídìí main terrorism of Fulanis. We say no to problem, to terrorism, we say yes to peace. Ọmọ Yorùbá, nígbà tó bẹ́ẹ̀ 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 tọ́ ìwọ ló yóò gbọ́, wọ́n wá ṣinú bí, wọ́n ṣinú bí. Ǹjẹ́ mo ọdún tí wọ́n ṣì bí? Ah! Kábíyèsí Elédùmarè. Òun lèmi ṣe máa ń sọ wípé kò sí nǹkan tá lè, kò sí ẹ̀yà tá lè fi wé ẹ̀yà Yorùbá. Àwa Yorùbá, a máa ń ní sùúrù, a máa ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Òun ló fi máa ń dàbí pé oògùn la máa ń lò, àdẹ lògùn. Common sense ni, common sense. Ẹ̀yin ènìyàn wa, ẹ bẹ̀rẹ̀ sí ní bá a kọ sí comment section wípé Yes, Yorùbá nation now. Yes, Yorùbá nation now. Yes, we want separation. Yes, we want to divide. Yes, a fẹ́ lọ. Yes, a fẹ́ dá dúró. Yes, we want back our sovereign nation. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section káwọn àjọ àgbáyé tó ránṣẹ́ pé àwọn bàbá wa kọ́ lè mọ̀ wípé ibi tá a wà láti bẹ̀rẹ̀ láti wádìí sí i, torí pé àwọn international communities wọ́n ti reach out sí wa. Lágbára Ọlọ́run, inú tọ̀tà wa máa bí tó máa dire fún wa, Ọlọ́run á jẹ́ kó bí. Mo sọ fún yín, mo náwọn ará bí wọn ò lè dánú rò ohun tí wọn ò tó náà pera wọn. Ṣe tí wàá rí i pé wọ́n ń bá wọn ronú ni, kò ń ṣàwọn náà ronú fúnra wọn. Bóyá kàdé sọ pé ẹni tó máa tó jẹ́ decision maker ò sí bẹ́ẹ̀ nígbà tó make this last decision tó bà tí wọ́n jẹ́ pátápátá. Ǹjẹ́ wọ́n tó ṣe lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ bá àwọn tó ní kó bẹ olóyè Sunday Igboho, tí àwọn yẹn yarí pé kò sọ̀rọ̀ bẹ̀, olóyè fara wọn gan-an. Ìwọ tó bá lọ bá olóyè tó ń bá wọn sọ̀rọ̀ ká gbowó ká pa kí wọ́n yìí lọ, olóyè máa lé ẹ̀ dànù bí ajá ni, torí pé Ìgbòho kì í ṣe débi ń pa Ìgbòho dẹ̀ kì í ṣe wọn sọ fojú ọ̀rọ̀ lárí. Bẹ́ẹ̀ náà làwa tá à ń tẹ̀lé wọn, bó tilẹ̀ jẹ́ pàwọn ò lówó à ní kankan, ṣùgbọ́n a ní ààyò ọkàn. Ẹ̀dá tó bá dẹ̀ ti ní ààyò ọkàn láyé, ó ti ní gbogbo nǹkan. It is always good to be contented. Ó dáa kéèyàn nítẹ̀ẹ́lọ́rùn pẹ̀lú nǹkan tó bá ní. Ẹ̀dá tí ó bá ti nítẹ̀ẹ́lọ́rùn pẹ̀lú nǹkan tó bá ní, irú wọn ló máa ń ṣàkórọ, irú wọn ló máa ń sọnù tó bá bojú wẹ̀yìn tí wọ́n ní rí lé mọ́, torí pé kí ni? Wọ́n ti fi ọwọ́ òsì júwèé lé bàbá wọn láti bẹ̀rẹ̀ ọjọ́ ayé wọn. Now, àwọn wèrè yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní raise petition sí UN àti gbogbo other international communities. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo wípé àwọn fẹ́ kí Nàìjíríà pín. Olóyè Sunday Igboho ń yarí, wọ́n ń dà wọ́n láàmú, wọ́n fẹ́ kí Nàìjíríà pín. Ó shock yín, ó shock èmi náà. Nígbà tèmi náà rí ròyìn yìí, mo kọ́ rò pé irọ́ ni. Mo farabalẹ̀, máa make research online, mo rí pé ẹ́ lóòótọ́ ló rí bẹ́ẹ̀ o, lóòótọ́ ló fẹ́ rí bẹ́ẹ̀ o. Àwọn Fúlàní yarí, wọ́n ní tí bàbá Tinubu bá fi lè wọlé ẹlẹ́ẹ̀kejì, àwọn gbogbo táwọn bá ní láyé yìí làwọn máa sàlágbára láti rí dájú pé àwọn fọ́ Nàìjíríà sí wẹ́wẹ́. Ṣe rí i pé olórí burúkú làwọn arábí yìí? Nígbà tí Muhammadu Buhari wà ńbẹ̀, a máa gbọ́ tó jọmọ́ báyìí. Àwa Yorùbá nìkan la sọ pé a fẹ́ lọ nígbà yẹn àti Ìgbò. Kí lè ṣe agbára wà lọ́wọ́ yín gbà yẹn? Ẹ mọyì àwọn èèyàn wa tíjọba Buhari pa ni? Ẹ mọyì àwọn èèyàn wa tíjọba Buhari sọ dára bu ara ni? Ẹ mọyì àwọn èèyàn wa tẹ́gbọ́n lómi ṣì wà lórí hospital bed dì síyìí látara wípé wọ́n fẹ́ jìjàgbara fún ìran wọn? Wọ́n ní ẹ bàbá Akíntóyè àti Chief Sunday Igboho ọlọ́ fi àwọn ọmọ Yorùbá gbowó, wọ́n ń ṣe kinní kan kinní kan. Kò ń ṣàwọn Fúlàní nìkan ló ṣiṣẹ́ yẹn o, wọ́n mú àwọn ọmọ Yorùbá kan mọ́ra. Mi ní dárúkọ wọn, àsìkò àti dárúkọ wọn ètí kù, but ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ̀ mọ̀ wọ́n tẹ́bà tiẹ̀, but wọn kì í ṣàlejò ilẹ̀ Yorùbá ṣá, wọn ṣe àlejò ilẹ̀ Yorùbá ló tiẹ̀ máa ná gbogbo gbà. Now, àwọn ọmọ Yorùbá yìí, wọ́n sowọ́pọ̀ pẹ̀lú àwọn àgbà Fúlàní, pẹ̀lú àwọn cafeteria, pẹ̀lú àwọn futajalonis. Wọ́n sowọ́pọ̀, wọ́n wá petition gbogbo international communities wípé àwọn ni representative ọmọ Yorùbá. Ohun táwọn ọmọ Yorùbá dẹ̀ fẹ́ lásìkò yìí ni wípé a fẹ́ Tinubu, a sì fẹ́ jẹ́ kí Nàìjíríà pín. Ẹ wo ọ̀rọ̀ yẹn, wọ́n stage campaign, wọ́n stage everything pé àwa sọ pé a ò fẹ́ Tinubu mọ́ lórí oyè, a ò dẹ̀ nígbà kí Nàìjíríà pín. Ṣé ohun tá a sọ nìyẹn? Ohun tá a sọ, Even lẹ́nu ọjọ́ 3 yìí tí bàbá wa emeritus, merited, intelligent, distinguished professor, Professor Adébánjí Akíntóyè Stephen, ohun tí bàbá sọ ni wípé ẹ má jẹ́ gbẹ́ kòtò ọ̀tá jìn, ẹ má jẹ́ àwọn tó jẹ́ opposition wa, ẹ má jẹ́ ká máa rí wọn bí ọ̀tá wa, ẹ má jẹ́ ká máa rí wọn bí ẹni tí à ń bẹ Ọlọ́run pé kó kú àbí nǹkan kan. Wọ́n ní rárá, kò rí bẹ́ẹ̀. Wọ́n ní Nigeria is supposed to be a democratic nation, but unfortunately we are not democrats. So gbogbo tá a bá rí, ká máa gbà mọ́ra. The main dìgbà tọ́lọ́run á fi ṣe àmì sí àdúrà wa. Ọmọ Yorùbá, bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n ní no going back ni o. Bàbá wa ti sọ̀rọ̀, Professor Banji Akíntóyè ti sọ̀rọ̀, wọ́n ní no going back. Yes, Yorùbá nation or nothing. Wọ́n ní kódà kò sí plan B ń bẹ̀. Wọ́n ní orí kan táwọn dúró lé ní stand àwọn yẹn pé Yorùbá gbọ́dọ̀ dá dúró. Wọ́n ní Yorùbá túmọ̀ sí pé káwọn máa ro ibi sí bàbá Tinubu, because one, bàbá náà ọmọ Yorùbá ni wọ́n. Ẹlẹ́kejì, everybody is entitled to his or her opinion. Oníkálukú ló ní orí ọ̀fẹ́ láti sọ pé nǹkan báyìí mo fẹ́ ṣe, nǹkan báyìí mi ì ṣe. So fún ìdí èyí, a lè expect kí gbogbo ọmọ Yorùbá ká kórí sínú Yorùbá nation. Á jẹ́ pé nǹkan tá à ń ṣe ń bẹ̀ yẹn ò ní meaning, kò ní nǹkan, kò ní àǹfààní tó dáa nìyẹn, because ohun tó bá ní àǹfààní tó dáa, ó máa wà competitive, ó máa wà competitive also, táwọn èèyàn máa complete pé a fẹ́ challenge ẹ kìnìkan kìnìkan. Èmi ni bàbá Akíntóyè ní bó ṣe wà nìyẹn. Wọ́n ní ká má rí bàbá Tinubu bí ọ̀tá wa o, ká dẹ̀ má rí ọmọ Yorùbá kankan bí ọ̀tá wa. Ọ̀rọ̀ yìí ni bàbá Professor Banji Akíntóyè sọ táwọn olórí burúkú Fúlàní tí wọ́n lọ turn upside down, pé bàbá Akíntóyè sọ wípé Nàìjíríà gbọ́dọ̀ pé àwọn máa sọ di wàhálà ẹ, ìgboro náà máa báwọn èèyàn jà, wọ́n máa ṣe. Ẹ wo ìjọ kìíní àná tí olórí burúkú máa ń ṣàǹfààní kan tó lọ gbé kọ̀ọ̀kan jáde nípa olóyè Sunday Igboho, pé wọ́n sọ pé ẹnì kúkú gbọ́dọ̀ wá káàpẹ̀lẹ̀ Yorùbá kìnìkan kìnìkan. Ó ní nǹkan tó sọ débẹ̀, ó ní àwọn tó jọ ń sọ̀rọ̀, ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn èèyàn wa kọ̀ọ̀kan, ọlọ́dẹ orí ni wọ́n. Ẹlòmíì lẹ́wà náà, àwọn èèyàn wa tó yẹ pé gbogbo bó ṣe ń wà pẹ̀lú bàbá wa olóyè Sunday Igboho, mistake wọn ló ń ṣọ́. Mi ìdẹ̀rù pé ìdá kan wà láyé yìí tó perfect. As a matter of fact, tá a bá ní lọ́kàn pé Ìgbòho ti dalẹ̀ wa, ẹ̀yin náà ẹ jáde síta tó wá nídìí wa. Gbogbo ara ní bàbá. Tí ó bá ní bàbá nínú wa, á níyà. Tí ó bá níyà àti bàbá, á ní ẹbí. Ẹ má jẹ́ ká lu ẹnìkan ṣá o. Ẹni tó bá jẹ́ breadwinner family yìí ní kẹ́ tì síta, because bàbá wa olóyè Sunday Igboho, breadwinner millions of ọmọ Yorùbá ni. Olóyè Sunday Igboho is feeding nothing less than 300 to 400,000 people every day across the globe. Are you whining me? Tọ́lọ́ máa mú wa ohun tó dé ní àwọn òun àbẹ̀wò àgbà mi ni. Ọmọ Yorùbá, àwọn Fúlàní tí wọ́n retí petition, wọ́n náà wà láfẹ́ jẹ́ kí Nàìjíríà pín. Ẹgbọ́n, ṣé lóòótọ́ ni? Ṣáwà là ń dàlú? Ṣé Yorùbá ló ń pa àwọn èèyàn káàkiri? Ẹ mọ story tó wà lọ gbé jáde nísìn, wọ́n lọ gbé story Evans jáde, wọ́n ní kí international community wò. Kí ni date tá a wà yìí? Ìyẹn ló fún wa mọ̀ wípé àwọn Ìgbò àti Yorùbá ló ń dá wàhálà lẹ̀, tó ń jíyàn gbé, tó ń ṣe oríṣiríṣi. Ẹ wo ọ̀rọ̀ Evans débi pé Gúnmi olórí burúkú yẹn, ó ń sọ ní sọ bíi pé Evans ló train àwọn ọmọ, ló train, ló bá yé àwọn ọmọ àwọn jẹ́, tó ń kọ́ wọn bó ṣe ń jíyàn gbé, bó ṣe ń pààyàn, bó ṣe ṣe, bí wọ́n ṣe mọ̀, tó dẹ̀ jẹ́ irọ́ pátápátá tí ò tiẹ̀ súnmọ́ òótọ́. Yes, bá wí àákù, bá wí àákù, àṣewá wí káàbọ̀ bá ti wí tiwa, àṣewá wí. Ó dáa kéèyàn kú bí akọni ju kéèyàn kàn kú bí ẹdìyẹ lọ. Yes, Gbogbo àwọn tí àwọn Fúlàní pa káàkiri, 100% sure pé tó bá pé ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ jẹ́ tó dà fún Yorùbá kìnìkan kìnìkan, ọ̀pọ̀lọpọ̀ wọn máa sá pé ẹ́ òun ò fẹ́ kú, òun ò léèyàn, òun ò ṣe kinní kan, òun ò ṣe gbá, òun ò ṣàwò, òun ló délẹ̀ yìí sí. Many of them are die just like that, just like that. Tó bá mọ̀ pé ikú tó máa pa wọ́n máa yá báyìí, ó lè dá àwọn lọ́wọ́ lead ogun Yorùbá Nation. Ẹlòmíì tún wà náà tata máa tún pè tó tún ní dáhùn, tá máa bẹ̀rù àti kú. Mi ò fi kú yọ anybody o. Nílẹ̀ Yorùbá, a kì í fi kú yọ̀yàn. Reality ni mo sọ, reality, reality. Ẹ já lọ dira o, ọmọ Yorùbá, ẹ já lọ dira. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní jẹ àmàlà, ká bẹ̀rẹ̀ sí ní jẹ ewédú. Àsìkò tá a wà yìí, àsìkò tí everybody gbọ́dọ̀ dira ni, torí pé kí ni dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè tó bá ilé já sílẹ̀ Yorùbá, ẹni tí ó rà á san. Ṣùgbọ́n tá a bá ti wà nígbàradì sílẹ̀, kò sí kan tó máa bọ̀ látòkè tílẹ̀ wa ò ní gbà á. Á lè defend ra wa, kódà ó lè já wa la máa surround wọn, tá a máa mú gbogbo wọn ṣíkún. Yes. So tá a bá ń sọ fún yín pé ẹ lọ fọkàn yín balẹ̀, tẹ bá dẹ̀ rántí dáadáa, mo sọ̀rọ̀ kan fún yín, mo ní láìpẹ́ yìí ẹ máa rí o, wọ́n á bẹ̀rẹ̀ sí ní borúkọ olóyè Sunday Igboho jẹ́ o, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ba orúkọ bàbá Akíntóyè jẹ́ o, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ba orúkọ àwa media jẹ́ o. Ẹ̀yin tẹ bá rántí pé mo sọ̀rọ̀ yẹn, ẹ bá mi kọ sí comment section pé yes, òótọ́ ni mo sọ, òótọ́ ló sọ, òótọ́ ló sọ, òótọ́. Ẹ wá kọ sí comment section. Mo sọ náà, ẹ má yẹ kó yá yìí lẹ́nu. Ṣe láwọn Fúlàní tẹ̀ wò, olórí burúkú ẹ̀dá ni wọ́n. Wọn kì í ṣe ìran tó dáa yá, wọn ṣe ìran tó dáa, ìran kíran ni wọ́n, ìran kíran, ìran tí ò ní láárí ni wọ́n. Nínú petition tí wọ́n kọ, wọ́n tún wá ṣe kankan tí mo fi mọ̀ wípé bí ikú yóò bá pa ni, títa ò lè pa ni. Ẹ máa gbọ́ o, wọ́n raise ọ̀rọ̀ 5 million petition tí Dúpẹ́ Onítìrí gbàǹgbà yẹn. Wọ́n rè wọ́n kó jọ, wọ́n ní kọ̀ wò ohun tá a fẹ́ fi ṣe voters card lélẹ̀, so that a lè fi dìbò fún candidate wa láti lè jẹ́ kí ó tún ṣe re-election, just because a fẹ́ jẹ́ kí lè a fẹ́ kí Nàìjíríà pín, pé àwọn dẹ́gbọ̀n kó jẹ́ kí Nàìjíríà ti pín tipẹ́tipẹ́, pé bọ̀ táwọn bá ń sọ wọn ní gbọ́ kàn sáwọn lẹ́nu. Ṣe ẹni báwọn olórí burúkú ṣe ṣe bí saint. Tẹ́ bá rántí dáadáa, àwọn náà ni wọ́n lọ bá Obama gbà yẹn, tí Obama ní Joe Biden ìsínú, I think it's Trump yìí náà ni. Ó dà pé Trump náà ni, Trump wọn, ó dà pé òun ni wọ́n lọ bá nígbà tó kọ́ ṣe tẹ́nu alákọ̀ọ́kọ́, tó ń rojọ́ fún pé àwọn South West wọ́n ti fẹ́ palẹ̀ Haúsá tán, wọ́n ti fẹ́ ṣe gbá, wọ́n ti fẹ́ ṣàwo, of which àwọn gangan ló ń commit àwọn ọ̀ràn yìí. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ọ̀tàfà yíjóborí. Bọ́ba yóò bá rí ẹ, ọba ọ̀hún wò ẹ́, ìgbàgbé ló ṣe ẹ́. Ah, má ṣe o. Ìgbàgbé òun ló ṣe é. Now, tí ó bá kí ń ṣe pórí àwọn ará bí yóò pè é, ẹ máa wo nínú petition kọ̀ọ̀kan, wọ́n ní káwọn international communities kí wọ́n question olóyè Sunday Igboho àti bàbá Akíntóyè pé kí la fẹ́ fi 5 million details àwọn ọmọ Nàìjíríà ṣe. Ẹ̀yin ènìyàn wa, mi ìfẹ́ sọ̀rọ̀ tó pọ̀ jù kí kíni má bàa gùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ohun tẹ bá mọ̀ nípa 5 million petition tí Dúpẹ́ olórí burúkú ọmọ tó pè Dúpẹ́ Onítìrí spam bag Abíọ́lá, olóṣù Abíọ́lá, òun ló gbé plan 5 million petition yìí wá, tá a mọ̀ pé ó fẹ́ fi disorganize movement, ó fẹ́ fi destroy movement yìí.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kò succeed. Yes, inú tèmi náà tún wá dùn nísìnyí pé Ọlọ́run tí ó jẹ́ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ò rí Yorùbá Nation yẹn gbàgbà yẹn, a sì fẹ́ gbà fẹ́ rí bàbá yìí ni. Tó bá yẹ ká ti rí gbà nígbà yẹn ni, a ti fẹ́ para wa tán. Àìtí gbà gan. Ẹ wo àrà táwọn èèyàn wá dá, tó ń ṣàṣera wọn, tó ń ṣoríṣiríṣi. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ó sì ń ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé mo wà láyé, pé mi ọ̀fà. Mo sọ fún tí mo mọ̀ ni, ohun tí mo mọ̀, tí mo fetí mi gbọ́, tí mo fojú mi rí ni. Ìgbàgbé ló ṣe wọ́n, wọ́n mọ̀ pé àìfọwọ́ rẹ̀ bọ̀ rẹ̀. Ìbẹ̀rù ejò yìí jẹ́ kó tejò mọ́lẹ̀. Kí lẹ fi ń ṣeré yìí? Gbòmígbòmí nìkarahun kì í ké, tipátipá la fi ń yọ kílẹ̀ yàrá bá wọn. Àní dúró àkìtàn ká máa bèrè àkísà, ó ṣèwò òrìṣà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe. Ẹ jẹ́ ká di olóyè Sunday Igboho mú wámúwámú, torí ohun tó fẹ́ achieve òun ni wípé wọ́n fẹ́ já olóyè Sunday Igboho wálẹ̀. Wọn ò dẹ̀ mọ̀ wípé báwọn ṣe ń ba olóyè Sunday Igboho lórúkọ jẹ́, bẹ́ẹ̀ lọ́nà ṣe ń jẹ́ orúkọ ẹ̀ fún alágbára sí i. Èmi ò rí irú ẹ̀ rí o, mi ò rí rí o. Níjọ́ tèmi ti délé ayé o, mi ò rí kàánú rí, mi ò wo fíìmù wẹ́rí débi tí màá rí face to face. Ọlọ́run, irú èèyàn bí Ìgbòho tí gbogbo kábíyèsí nínú ìmọ̀ rẹ̀, ọmọ tó bí lánàá gan tó bá gbọ́ orúkọ Ìgbòho fẹ́ rí Ìgbòho sùn. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn làwọn àwọn olórí burúkú wa sọ pé ẹ ó máa ṣe o, ó máa ṣe o, ó máa ṣe o. Ọmọ Yorùbá náà, wọ́n ní kó máa bí bàbá Akíntóyè àti Sunday Igboho pé kí ló fẹ́ fi 5 million petition ṣe. Gbogbo ayé ló kú mọ̀ pé olóyè Sunday Igboho mọ̀ ọkọ̀ pa ẹ̀. Gbogbo ayé ló mọ̀ wípé bàbá Akíntóyè mọ̀ ọkọ̀ nípa ẹ̀. Gbogbo ayé ló mọ̀ wípé olórí burúkú ọmọ òfò tó pé ẹ̀ ní Dúpẹ́ Onítìrí, gbogbo ayé ló mọ̀ pé òun ló mú wá. Ṣùgbọ́n nítorí pé Dúpẹ́ Onítìrí ẹ ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn olórí burúkú Fúlàní yìí, kí ló tí wọ́n dárúkọ ẹ̀? Ṣèbí ideology ẹ̀ ni, ṣé wọ́n ṣe? Oh my goodness, ẹ bá fi ẹsẹ̀ pẹ́ pọ̀. Ǹjẹ́ mo eré táwọn Fúlàní ìsáré sí eré pé wọ́n lè kù sí kùtù lórí Sunday Igboho bíi Nnamdi Kanu? Orí wọn ò pé, wọn ò mọ̀ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ní nàá. Ẹ sì lè máa fi Nnamdi Kanu máa fi pé olóyè Ìgbòho ó jì síra wọn gan-an. Àrífín ni. Is an insult to Igboho person, to Igboho personality.
Hello. Tọ́ bá ẹ má block, ẹ má block, ẹ má. Tọ́ bá ń sọ̀rọ̀ pé wọ́n má gba bólà láàyè, tọ́ bá ń sọ pé kọ́ má gba bólà láàyè, á dàbí wípé bóyá àbí wọ́n kórìíra wọn, àbí ẹ̀yà kan ni wọn ò fẹ́. Ní ọ̀sán yìí sìn, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, under Ìdímọ̀sùké Ìlàsà òun ló ti ṣẹlẹ̀. Àwọn àbókí yìí sì tán wà ní power line, gbogbo nǹkan ms, gbogbo generator àwọn èèyàn òun ni wọ́n gbé. Ṣe ti rí gbogbo generator àwọn èèyàn, gbogbo generator àwọn èèyàn, rim generator tuntun, ẹ ti rí wọ́n ń gbé nìyẹn o. Gbogbo àwọn nǹkan tó ń gbé lélẹ́yìí, tó máa ń sọ pé eléyìí náà gbé last, èyí tó ń gbé lóru mọ́jú lélẹ́yìí. Sọ ẹni tó ní generator ń wá, ìgbà tó máa wá rí náà rí wípé ẹ̀yìn níbi fence lọ́dọ̀ wọn ń bì, ibẹ̀ náà tú sí. Sọ ẹni tó bá ní bólàbólà ní iṣẹ́ tó ní shed lọ́dọ̀ yín, ẹ má gbà wọ́n láàyè. Olè náà ń jà o, olè náà ń jà. Ṣé bẹ́ẹ̀ ti rí gbogbo ibi tó ń kó àwọn ẹrù tó ń jí kó sí, òun náà ń wó palẹ̀ yẹn o. Bó ṣe wà, speaker tẹ́ ń wo, speaker church ni o, speaker church kan ni speaker tẹ́ ń wo, speaker church kan ni. Gbogbo àwọn nǹkan tẹ́ ń wò yìí, àwọn nǹkan tó ń lọ jí kó ni. Ẹ má gbà wọ́n láàyè kàn wà àdúgbò yín mọ́. Ẹ ti rí irin onírin lọ́dọ̀ wẹ́dà, ṣe ti rí.